Nígbà tá a dẹ̀ ti sọ fún yín, ó ti ṣe dandan, ó tún ṣe pàtàkì ká wá jẹ́ kẹ́ ẹ mọ iye tí a bẹ̀rẹ̀ sí ní ta ilẹ̀ wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Ní báyìí báyìí bí a ti ṣe bẹ̀rẹ̀ sí ní sọ yìí, ilẹ̀ wa ti gbórí, ó ti gbórí sókè. Àkọ́kọ́ máa kọ́kọ́ lọ sí Ifọ̀ phase one. Ìyẹn fún gbogbo àwa tí a wà ní àgbègbè tí a ti bá wa rà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ ẹ̀yin tẹ́ bá wa dòwò pọ̀, ẹ̀yin tẹ́ ti rà sẹ́yìn sẹ́yìn, àtẹ̀yin tẹ́ tí wò pa tó bá di nírú irú àyà ẹ̀ ní àbí ọ̀la, màá tún bá yín bẹ̀rẹ̀ sí ní dòwò pọ̀. Ẹ ní bínú díẹ̀ náà ní ọ̀rọ̀ business náà la pè. A sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé kínní ó máa gbéra sọ, ó ti wá gbéra sọ báyìí ní Ifọ̀ phase one. Ilẹ̀ wa tí ẹ bá fẹ́ rà á lẹ́ẹ̀kan náà pé kẹ́ sanwó yín, ẹ máa san 500,000, ₦500,000. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ à ń tà ní ₦450,000, ṣùgbọ́n ní báyìí báyìí ó ti di ₦500,000. Tó bá dẹ̀ jẹ́ pé ṣe la fẹ́ sanwó yẹn ní láàrin oṣù 10, oye tí a máa fi san òun náà ní ₦600,000, tó ṣe wípé lóṣooṣù a máa máa san 60,000 naira, ìyẹn lóṣooṣù. Bákan náà, àwa tá a wò wípé oṣù 10 yẹn ó tún fẹ́ ṣe bẹ́ẹ̀ ní pé fẹ́ á bákan díẹ̀, kò ní á fún yín, kò ní á fẹ́mi náà.
Àmì.
Bá wò pé a fẹ́ fi ogún ogún, báwọn náà ṣe ń pe oṣù 20, 20 months, a fẹ́ san fún 20 months, a ní àǹfààní láti san ₦700,000, ₦700,000.
20 months.
Ṣùgbọ́n ní oṣooṣù, oye tí a máa máa san òun náà ní ₦35,000. Ṣé mọ̀ pé mo ní pé oṣù 10, ₦60,000 la máa máa san ní oṣooṣù? Ṣùgbọ́n gbà tó ti jẹ́ pé 20 months lélẹ̀, tó dẹ̀ jẹ́ wípé 700 la máa fi san, ṣùgbọ́n tá a bá fẹ́ bẹ̀rẹ̀ sí ní sanwó yẹn lóṣooṣù, a máa san ní ₦35,000. Eléyìí tó di ₦700,000, ₦600,000 là ń tà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tá bá kúrò ń bẹ̀ yẹn, a máa bọ́ sí Ifọ̀ phase two. Ifọ̀ phase two, ẹ máa wò pé ẹ mà kí ń dárúkọ Ifọ̀ phase two tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìyẹn ló fi máa mọ̀ wípé Orísun tuálè ni.
Bẹ́ẹ̀ni,
Níṣẹ́ ni kí ni ṣe là ń rìn, bó ṣe à ń ṣiṣẹ́ ní gbogbo ìgbà, ń ṣiṣẹ́ kárakára ni, kó lè bá ṣe kí ni, kó lè bá rọrùn fẹ́yìn, kó lè bá rọrùn fáwa náà. Ní Ifọ̀ phase two, outright payment, owó tí a máa san lẹ́sẹ̀kẹsẹ̀ bí a fẹ́ ralẹ̀, a dẹ̀ fẹ́ kówó wa sílẹ̀ lẹ́ẹ̀kan náà, òun náà ní ₦400,000, ₦400,000. Tá bá rí i pé ìyẹn tí wàá fẹ́ ga wá lára díẹ̀, ó ti wá fẹ́ pọ̀ jù díẹ̀, tá a fẹ́ san fún oṣù 10 gbáko, eléyìí tí a mọ̀ sí 10 months, a máa san ₦450,000, ₦450,000. Ṣùgbọ́n ní oṣooṣù tí a bá san ₦450,000, a máa san 45,000 ní oṣooṣù. ₦45,000 la máa máa san títí tó máa fi pé oṣù 10 gbáko. Tá bá tún wá rí wípé oṣù 10 yẹn ó ń ṣe bẹ́ẹ̀ ni pé ó fẹ́ ṣe bákan náà, ayé 20 months náà wà ńlẹ̀. Ìyẹn náà tún ṣe kí ni, ìyẹn náà tún wà ńlẹ̀ fún wa. Ìyẹn owó yẹn ò wọ́n, ₦600,000 péré ni, ₦600,000 péré. Orísun wọ́n wá wò pé, ah, báwo la ṣe lè ṣe tí kinní yẹn tí ò ní gbà àwọn èèyàn lára, tí ò ní ní wọ́n lára? Wọ́n wá wò pé èlò la fẹ́ gé sí ní oṣooṣù yẹn. Wọ́n wá bá wa gbé sí ₦30,000. Àbó rí pé bẹ́ẹ̀ ni tó ń dájọ́, ó lè bẹ̀rẹ̀ sí ní dá yẹn gan, kó bá dá 1,000 ojoojúmọ́, tó bá fi máa di póṣù parí, wà sáré gbowó ẹ̀, wàá kàn gbé lọ ní alájọṣọ́mọ́lú nìkan kọ́ lórí ẹ̀ pé lọ́wọ́ ta wà yìí o.
bí ẹni ń dájọ́ ni. Ẹ wà ní 30,000 lóṣooṣù, 5,000 lóṣooṣù lójúmọ́. Orí ẹ pé bí alájọṣọmọlú.
Bákan náà, àwọn neighborhood wọn, àwọn nǹkan tó wà ń bẹ̀, Ifọ̀ Local Government Secretariat ó wà ní agbègbè yẹn, Lafarge Cement, Ọbásanjọ́ Farm náà wà ń bẹ̀, Ọlábísí Ọ̀nàbànjọ University, Dangote Cement àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òun ni àwọn tó wà ní agbègbè eléyìí tí à ń sọ yìí. Kò sí wàhálà ọmọ nílẹ̀ ní àwọn agbègbè tí à ń sọ yìí.
Rárá,
Ìwé, gbogbo ìwé Orísun pátápátá, òun náà ló ṣe kí ni, ló ti pé síbẹ̀ ní pérépéré. Tí ẹ bá kúrò ní Ifọ̀, àwa gbọ̀nà Ìbàdàn lọ. Ó gbẹ̀yìn tí Ìbàdàn sọ́sọ́ ní kílẹ̀ jẹ lánàá, ẹran síkìnì kílẹ̀ fi jẹ́ kó sí sí á ní a bá ṣe kí ni, a bá gbọ̀nà dọ̀tí yín wá.
bẹ́ẹ̀ ẹran síkìn ni kó sì ń sí àní
Owó ilẹ̀ tí a bá fẹ́ ralẹ̀ ní Ìbàdàn, 450,000 ní ìsinyìí, ó ti gbéra díẹ̀, ₦450,000 wípé mo fẹ́ ralẹ̀ ní ìlú Ìbàdàn, mo dẹ̀ fẹ́ sanwó mi ní ẹsẹ̀kẹsẹ̀. Mo wá wò wípé, ah, 450,000 lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn, ó máa fẹ́ ṣe bákan. Mo wá wò pé láàrin oṣù 6 ni mo fẹ́ fi san owó mi, láàrin oṣù 6 ni mo fẹ́ fi san owó mi. Ìyẹn ní ₦600,000, ₦600,000 fún oṣù 6. Tí wọ́n bá wa ṣe wípé ní oṣooṣù a máa máa san ₦100,000.
oṣooṣù hundred hundred thousand.
Ó mọ tó ṣẹlẹ̀, wọ́n tún wá gbé lọ sórí oṣù 12, eléyìí tí a mọ̀ sí ọdún kan. Oṣù 12 yẹn, wọ́n ní ₦720,000 òun ni a máa ta ìyẹn tí a bá fẹ́ sanwó fún oṣù 12.
Ṣùgbọ́n gbà tán wá ṣí lọlẹ̀ pé ah, láàrin oṣooṣù yẹn, èlò gan la máa bẹ̀rẹ̀ sí ní san, èlò la máa ní káwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní san? Wọ́n wá wò pé wẹ́ jẹ́ kí wọ́n sọ fún wọn pé kó máa san ₦60,000, ₦60,000. Bákan náà ni wọ́n tún wá wò pé oṣù 12 yẹn náà tún ṣe kinní díẹ̀. Àwa tá a wá wò pé a fẹ́ san ní oṣù ọdún 2, ọdún 2, àbórípò lágbára, 24 months. Wọ́n wá gbé owó yẹn lọ sí ₦820,000, ₦820,000. Wọ́n wá wò pé báwo la ṣe lè ṣe lóṣooṣù tí ò ní gbà wá lára. Wọ́n wá ní ká bẹ̀rẹ̀ sí ní san ₦35,000. Ṣẹ́rí wípé Orísun wọn ò gàyàn lára rárá rárá rárá, kò sí wàhálà ọmọ onílẹ̀, kò sí wípé ẹ kinní kan ṣẹlẹ̀ o, ìgbádà kan ṣẹlẹ̀ o, kò sí yẹn bẹ́ẹ̀. Gbogbo àgbègbè wa pátápátá, gbogbo ẹ̀ náà ló dáa. Àtúwá kúrò bẹ́ẹ̀, àgbọ̀nà Ṣìmáwá phase one lọ. Ṣìmáwá phase one, ẹ bá wa mú báyìí kẹ́ bá wa máa kọ sílẹ̀ kó má dìde máa bá ní awẹ́ lóhùn. Báwo ni nǹkan tẹ́ sọ níbi báyìí, báwo ló ṣe jẹ́? Ṣìmáwá phase one, ó yẹ owó ilẹ̀ wa ní ẹsẹ̀kẹsẹ̀ tí a bá sọ ń bẹ̀, wọ́n ní ₦850,000 lẹ́ẹ̀kan náà, ₦850,000. Ìyẹn wà ní 750 tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n tí a bá wò pa fẹ́ san láàrin oṣù 6 síra wọn, a ní àǹfààní láti san ₦960,000, tó ṣe wípé lóṣooṣù a máa máa san ₦160,000. Tá bá tó rí wípé bóyá agbára wa ò gbé, a fẹ́ fi ọdún kan la fẹ́ fi san, eléyìí jẹ́ ₦1.2 million, ₦1.2 million, tó ṣe wípé lóṣooṣù a máa máa san hundred hundred thousand naira. Tá bá tún wò pé ká gbé lọ sí bí ọdún 2, àwa tá wò pàgbára wa ò gbé yẹn náà, wọ́n ní a máa san ₦1.5 million fún ọdún 2. Lẹ́yìn eléyìí, ní oṣooṣù wọ́n bá a gbé sí ₦62,500, ₦62,500, ìyẹn fún Shimawa phase one. A bá tún padà lọ sí Shimawa phase two. Shimawa phase two, outright payment, owó tí a máa kọ́kọ́ san bẹ̀, ₦450,000 nìyẹn tí ò dín. Tá bá rí pé a fẹ́ san fún oṣù 6, 600,000 pẹ̀lú hundred hundred thousand ní oṣooṣù. Tá bá rí wípé oṣù 12 ni, a san ₦720,000 ní oṣooṣù, a máa máa san ₦60,000. Tá bá dẹ̀ tún wá rí wípé ọdún 2 gbáko làwa fẹ́ fi san tiwa, ìyẹn ₦820,000, owó tí a máa máa san ní oṣooṣù kò ju ₦35,000 lọ. Bímbọ́, ó rí wípé Orísun ṣe bẹ̀bẹ̀.
Mo ti wá rí i pé wọ́n wá mú ayé rọ gbogbo àwọn èèyàn lọ́rùn pátápátá.
Wọ́n ń ṣe bẹ̀bẹ̀ o, wọ́n ń ṣe bẹ̀bẹ̀. Ṣó tiẹ̀ rí àwọn neighborhood Ṣìmáwá yẹn náà, ó jẹ́ ibi tó ṣe wípé gbogbo èèyàn ni wọ́n mọ̀. Wọ́n ní New Redemption Camp Auditorium, ó wà nítòsí ibẹ̀, NNPC Depot, ìyẹn náà wà ń bẹ̀, Èkó Hotel, gbogbo ẹ̀ pátápátá.
Tá a bá ní ká máa mẹ́nu bà ilẹ̀ tí ń ṣú, ọjọ́ rẹ̀ bí àná.
Ilẹ̀ tí ń ṣú o.
Ẹ jẹ́ ká fi yé yín, ẹ ká fi yé yín wípé lára àwọn àwùfù fún tọ̀sẹ̀ yìí kí a tó máa lọ ní pápápá, wọ́n ní a plot of land for sale at Kajola off Shagamu Abeokuta Expressway, ₦150,000 ní. A plot of land for sale at Kajola off Abeokuta Shagamu Expressway, ₦150,000 per plot. Wọ́n ní ₦750,000 ní per acre. Wọ́n ní ilẹ̀ yìí dá fún ètò ọ̀gbìn, then àwọn estate developer náà, ó dá fún estate developer àti àwọn tó bá fẹ́ kọ́ warehouse. Wọ́n ní tá a bá fẹ́ ra a plot is ₦150,000, acre is 750,000. Yẹn ní àwùf fún ti ọ̀sẹ̀ yìí.